An average Nigerian believe pé bí kò wọ́n jalè, ibẹ̀ ló wọ́n ti lówó láyé. An average Nigerian, ìgbàgbọ́ wọn ni. Ọjọ́ wo la tó fẹ́ kú nírandanrandan ẹlẹ́sìn tá à ń bá kiri? Bàbá Tinubu, bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ take action, ẹ̀wọ̀n tójú yín rí kẹ́ ẹ tó dìbò wọlé. Kíjọba stop láti máa donate owó fún ẹ̀sìn. Ẹ stop ẹ, ẹ má donate owó fẹ́sìn. Gbogbo owó tẹ̀ ń donate fún churches, fún mọ́sálásí, oríire wo ló kó bá Nàìjíríà? Owó tẹ̀ ń donate fún àwọn oníṣẹ̀ṣe, oríire wo ló kó bá Nàìjíríà? Ẹjọ́ ń kálukú ọ lọ ṣiṣẹ́. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ekweremadu nílùú London, àtòun àti gbogbo ọlá tó ní, wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún ni. Wọ́n àwojú Uche. Bàbá Ọbásanjọ́ kọ lẹ́tà táwọn máa ń kọ káàkiri ayé òun, wọ́n tó kọ̀ọ̀kan lórí Ekweremadu. Wọ́n àti ẹ̀ pa àwọn rí lẹ́tà kan ní professor engineering bó ṣe bicycle ẹ̀sẹ̀ ló kọ Nàìjíríà kán tiẹ̀ mọ̀ pé Nàìjíríà náà ṣe auto bicycle kan, wọ́n ṣe motorcycle kan tí ń dárìn, Nàìjíríà made bicycle. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, ẹ̀yin professor, professor, kí lẹ́ ń profess gan-an? Orí àwọn ọmọ orílẹ̀-èdè yìí pé wọ́n rí bí lọ sí náà fi ń lọ sí yahoo. Orúkọ bú mẹ́ta ni wọ́n fún àwọn ẹlẹ́sìn mẹ́ta tó popular jù Nàìjíríà. Àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n ti sọ wọ́n di terrorist. Apá kan mùsùlùmí, wọ́n ti sọ wọ́n di terrorist lágbàáyé. Apá kan ẹlẹ́sìn Christianity, wọ́n ti sọ wọ́n di 419, olè lágbàáyé. Apá kan àwọn oníṣẹ̀ṣe, àwọn oníbílẹ̀, wọ́n ti sọ wọ́n di ritualist, àfẹnìyàn sowó lágbàáyé. Nínú orúkọ mẹ́tẹ̀ẹ̀ta, ìwọ wà lórúkọ rẹ̀? Gbogbo yín kẹ́ẹ̀tì ẹ̀ gbìyànjú bẹ́ẹ̀ ṣe lẹ́ lágbára tó yìí, ẹ bá wa ṣe aeroplane ẹyọ kan, ká mọ̀ pé aeroplane àwọn aláwo ni, aeroplane àwọn mùsùlùmí Nàìjíríà ni, aeroplane àwọn Christian ní Nàìjíríà ni. Ẹ produce a single thing, ẹ sì ń dayé rú. Íńtánẹ́ẹ̀tì tá ń lò yìí, àwọn majority àwọn tí wọ́n ṣe íńtánẹ́ẹ̀tì, wọn ò gbà pọ́lọ́hún bẹ́ẹ̀.
Our Sheikh Muhammad Taofeek Akeugba Gold is a man of honor. N fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí dáadáa because this man is a man of peace and he calls for peace. So n fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí dáadáa.
Kọ́kọ́ fún bàbá Tinubu. Bàbá Tinubu, bùjẹ́bùdànù lọ́lọ́run ṣe yín, ẹ ti wá dépò ààrẹ. Bó o lẹ́sẹ̀ jẹ́ káwọn èèyàn mọ dignity of labour, bó o lẹ́sẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ ṣe wàhálà kẹ́ ẹ tó rówó kó lè bá a já sí ìfún yín. Bàbá wa Tinubu, oríṣiríṣi ti sàárẹ̀ wọn ti lọ. Àsìkò tiyín ni ìtàn lẹ́fẹ́ kọ, ẹlẹ́fẹ́ di odidi ìtàn. Ọba mi gbé tàn léyìn lọ́wọ́. Ọ̀kan nù tẹ́ gbọ́dọ̀ ṣe, gbogbo ntọ́ bá jẹ ọmọ free money, ẹ jìnnà sí díẹ̀. Owó ọ̀fẹ́ làwọn olóṣèlú jókòó tì. Majority olóṣèlú tí wọ́n ń wọ́nà bí wọ́n á ṣe dépò òṣèlú, wàláhì, nítorí owó tí wọ́n á jí gbé ni. Owó ọ̀fẹ́ ló ń rún economy Nàìjíríà. Ẹ lọ wo àwọn ọ̀dọ́ Nàìjíríà, wọn fẹsẹ̀ ṣe, gbogbo àdúgbò ló dàbẹ́ tẹ̀tàn. Ẹ lọ wo gbogbo abẹ́ bíríìjì, wọ́n ń fagbó lọ́sàn-án gan, kò sẹ́ni tí ó dá wọn dúró. Nígbà tó jẹ́ pé bí olóṣèlú gan ti ń campaign lójú àwọn tí wọ́n fẹ́ dipò òṣèlú mú náà ti ń fagbó nísàlẹ̀ yìí, ọkẹ́ni tí ó stop wọn. Àwọn náà ní kówó gbó sílẹ̀ fún wọn. Owó ọ̀fẹ́ ní máa ń destroy economy ní. Owó ọ̀fẹ́ kì í jẹ́ kó léde ojú òkè àgbà. Nígbà táwọn kan ò ṣe wàhálà tán lówó, báwo làwọn tó kù ó sì fẹ́ ṣe wàhálà? Òun kálukú á dúró lórí pé ká gbowó ọ̀fẹ́ ni. Ọ̀dọ́ Nàìjíríà ti believe níbi abáyédè yìí pé kó wọn kàn káwọ́ òkè lásán, kó wọn jẹsàn mẹ́lẹ̀, olórí ìwọ nìkan ní ọwọ́ méjì fẹ́yàn kan. Owó yẹn, ó believe owó gidi ni. Ẹ jẹ́ kán mọ̀ pé owó ẹkún ni. Ẹ jẹ́ kán mọ̀ wípé ọ̀dọ́ ni ẹ, o gbọ́dọ̀ gbìyànjú láti jẹ́ nǹkan láyé. Orúkọ bú mẹ́ta ni wọ́n fún àwọn ẹlẹ́sìn mẹ́ta tó popular jù Nàìjíríà. Àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n ti sọ wọ́n di terrorist. Apá kan mùsùlùmí, wọ́n ti sọ wọ́n di terrorist lágbàáyé. Apá kan ẹlẹ́sìn Christianity, wọ́n ti sọ wọ́n di 419, olè lágbàáyé. Apá kan àwọn oníṣẹ̀ṣe, àwọn oníbílẹ̀, wọ́n ti sọ wọ́n di ritualist, àfẹnìyàn sowó lágbàáyé. Nínú orúkọ mẹ́tẹ̀ẹ̀ta, ìwọ wà lórúkọ rẹ̀? Àti terrorist, àtàfẹ̀yàn sowó, àti scammer 419 tí ń gba owó lọ́wọ́ àwọn èèyàn ní owó ń pè lówó Ọlọ́run, òun ní sì ná, òun ní fi ń gun bàálù. Táwa lẹni rẹ, orúkọ rẹ̀ wo ní bẹ nínú orúkọ mẹ́tẹ̀ẹ̀ta táwọn ẹlẹ́sìn Nàìjíríà tán ká fùfú orílẹ̀-èdè? Orúkọ rẹ̀ wo ní bẹ níbẹ̀? Àwọn ọ̀dọ́ Nàìjíríà tí wọ́n di armed robber, tí wọ́n di ayakila, tí wọ́n di kidnapper, tí wọ́n di terrorist, tí wọ́n di ritualist. Tá a bá fẹ́ kí nǹkan yóò change, ìgbésẹ̀ 10 ni mo ní ní ìmọ̀ràn lọ́ndà item number 1.
Àkọ́kọ́ gbèsè, kíjọba ó gbé òfin kan dìde. Bàbá Tinubu, àkọ́kọ́ gbèsè tẹ́ ńlá ti gbé, kíjọba ó gbé òfin kan dìde. Gbogbo tó bá jọmọ́ káwọn ọ̀dọ́ máa lọ sùn sí ṣọ́ọ̀ṣì lọ́sàn-án gan, kọ́dọ̀ máa lọ sùn sí mọ́sálásí, ẹ̀dọ́ tẹ́ ẹ bá bá níta yẹn, wọ́n máa arrest ẹ̀ ní nígbà tí gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n ti graduate, ẹnu míì ti graduate ọdún 10 sẹ́yìn tí ò ríṣẹ́ ṣe. Àìríṣẹ́ṣe lọ́pọlọ ẹ fi lọ síbi yahoo, àìríṣẹ́ṣe ló fi dẹni tí mu gbó, depression ló lé ọ̀dọ́ mi débi títí mu gbó. Ẹ wá sàwọn jọ gbogbo bí ọdún 10 sẹ́yìn tàbí ó kéré ọdún 5 sẹ́yìn, gbogbo ọ̀dọ́ tó ti graduate, ó yẹ rí camp wọn padà tí wọ́n ti níṣẹ́ lọ́wọ́. Ẹ camp wọn síbì kan. Tí wọ́n bá camp wọn tán, ẹ jẹ́ wọn kọ́kọ́ fọ ọpọlọ wọn kúò lórí pé àwọn ò rí owó miracle, àwọn ò rí owó Jesus, àwọn ò rí owó Allah, àwọn ò rí owó ritualist. Ká kọ́kọ́ fọ yẹn kúò lọ́pọlọ wọn, kán jẹ́ ká mọ̀ pé ìdọ̀tí lẹ kó sórí. Ọlọ́run ò fi owó síbi Allah, kò fi owó síbi miracle Jesus, kò fi owó síbi ritualist. Ẹ lọ ṣiṣẹ́ ni. Tẹ́ ẹ bá ṣiṣẹ́, ibẹ̀ lọ́lọ́run ó ti bless yín. Kán ẹ gba àwọn tí wọ́n jẹ́ councillor torí wọn pé kán fọ ọpọlọ wọn dànù, gbogbo wọn làwọn tí wọ́n ti kó sọpọlọ yẹn pé ibi kí an average Nigerian believe pé ibi kó wọn jalè, ibẹ̀ ló wọ́n ti lówó láyé. An average Nigerian, ìgbàgbọ́ wọn ni wọ́n gbàgbọ́ pé nìkan lówó lórílẹ̀‐èdè yìí láì jẹ́ kó lè lọ́jà. Kán kọ́kọ́ fọ ọpọlọ wọn dànù. Ó lè jóṣù kan, oṣù 2 ni wọ́n kọ́kọ́ lò, wọ́n máa jẹun síjọba lọ́rùn. Kò tí ì tó owó tí Abacha nìkan jí kó, kò tí ì tó owó tọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ẹyọ kan jí kó l'Àbújá. Kán fọ ọpọlọ wọn dànù. Tí wọ́n bá wá fọ tán, tí wọ́n rí i pé nǹkan tuntun ti ọpọlọ wọn ti fresh, kán wá bẹ̀rẹ̀ sí ní to dignity of labour sọpọlọ àwọn ọ̀dọ́. Ẹ má lọ jókòó sí mọ́sálásí máa lọ ṣàdúrà 40 ọjọ́ mọ́. Ẹ má máa lọ ṣọ́ọ̀ṣì máa lọ sùn ká ṣọ́ọ̀ṣì. Àdúrà Monday, àdúrà Tuesday láago 8 àárọ̀, ìjọba dẹ̀ wà nílùú, wọ́n dẹ̀ ń wòran. Àdúrà Wednesday, àdúrà Thursday, àdúrà Friday, yàtọ̀ fún òun jímọ̀, ìjọba dẹ̀ wà nílùú láago 10 àárọ̀. Ẹ̀ dádúgbò mi, ẹ̀ ti ọ̀rọ̀ jáde ní church, ẹ̀ ti ọ̀rọ̀ jáde ní mọ́sálásí, ẹ̀ ti ọ̀rọ̀ jáde nílé awo láago 10 àárọ̀. Iṣẹ́ wo ni wọ́n fẹ́ ṣe? Irú àwọn ẹlẹ́sìn tí wọ́n kó wọn jọ yẹn, ṣé wọ́n ń kọ́ wọn lólè ní àbí ń kọ́ wọn bọ́jọ́ ọ̀la Nàìjíríà ó sì dá? Tí wọ́n bá fọ ìdọ̀tí kúrò lọ́pọlọ wọn tán, kán ṣẹ̀ṣẹ̀ wá wo kí ni potentiality ọ̀kọ̀ọ̀kan àwọn ọ̀dọ́ yìí, kí lọ́pọlọ wọn wúlò fún. From interview, from inquiry, from kan put wọn into test, kan wá bẹ̀rẹ̀ sí ní pín wọn. Àwọn eléyìí, ọpọlọ wọn bá agriculture lọ. Àwọn eléyìí, ọpọlọ wọn bá engineering lọ. Àwọn eléyìí, ọpọlọ wọn bá community service lọ. Kan wá wò bẹ́ẹ̀. Àwọn eléyìí, business làwọn fẹ́ ṣe. Kò sí iṣẹ́ ìjọba tó lè cover àwọn ọ̀dọ́ tí wọ́n ti graduate tí wọ́n níṣẹ́ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò síṣẹ́ ìjọba náà. Ẹ jẹ́ wọn mọ̀ pé kò síṣẹ́ ìjọba mọ́ for now. Kó ń kálukú lọ gbìyànjú, ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Let's start all over again. Ẹ tún ọpọlọ àwọn ọ̀dọ́ tò. Tí wọ́n bá wá parí training lẹ́yìn bí ọdún kan, kíjọba wa ní àwa empower yín. Ìwọ, iṣẹ́ tán ló lè ṣe ni, wọ́n dẹ̀ ti training ẹ̀. Wọ́n ní wọ́n lè ṣiṣẹ́ báyìí, wọ́n dẹ̀ ti training ẹ̀. Agriculture ní tiẹ̀, o ti gba training. Ilẹ̀ tó wọ́n fi dáko, ìjọba fún wọn ní 10 acres sí bíbá, ìjọba fún wọn 20 acres sí bíbá. Empowerment tá a ṣe fún yín, àyà yín lówó ni. Ìjọba ó yà yín ní 5 5 million naira ẹnì kọ̀ọ̀kan. Ẹ lọ fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ láyé. Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ lẹ́yìn ọdún kan, tá a bá wádìí, tó o bá lọ ṣènáwó àbólóde party àbí ọyọ bí o ti mutí kiri, tówó yìí báyìí tán, ẹ̀wọ̀n lọ́ ẹ̀ sí, ẹ̀wọ̀n lọ́ ẹ̀ sí. Àmọ́ bó o ní electricity Nàìjíríà ó ṣe stable tí náà ò ní máa lọ mọ́ 24/7? Orí àwọn ọmọ orílẹ̀-èdè yìí pé wọ́n rí bí lọ sí náà fi ń lọ sí yahoo. Àwọn orílẹ̀-èdè kan bẹ ní West Africa tó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà náà ṣe electricity wọn, tí electricity wọn ò dẹ̀ lọ dé ní àárọ̀. Ọmọ Nàìjíríà ló ṣe. Ọpọlọ àwọn ọmọ yìí pé wọn rẹ ni tí wọ́n bá wọn lò ní ebí àwọn kan ni wọ́n ń ṣe aeroplane tí wọ́n ń ti sókè sánmà tí ń lọ yẹn. Kí ló dé tá àríjọba tí ó encourage wọn káwọn náà tiẹ̀ dórílẹ̀-èdè kan tí ó tiẹ̀ mọ́ produce, ká kúrò ní consuming country, ká di producing country? Ọjọ́ wo la tó fẹ́ dán ilé ìwò? Ọjọ́ wo ni Nàìjíríà tó fẹ́ wà producing? Ọjọ́ wo la tó fẹ́ kú ní randanrandan ẹlẹ́sìn tá à ń bá kiri? Bàbá Tinubu, bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ take action, ẹ wo tójú yín rí ká ẹ tó dìbò wọlé. Ẹ wo gbogbo ẹni tó ń predict rọ. Èmi ò rí orílẹ̀-èdè tí wọ́n ti máa ń ríran Ọlọ́run tí máa ń bá wọn sọ̀rọ̀ every second bí orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́lẹ̀ bá déwájú wòlíì nísìn, yóò kúnlẹ̀, Ọlọ́run ó bá sọ̀rọ̀, yóò dìde. Ẹlòmíì ó tún kúnlẹ̀, Ọlọ́run ó tún bá sọ̀rọ̀. Ṣé Ọlọ́run náà lọ ráyè tó báyẹn tó jẹ́ pé wòlíì ẹyọ kan ní ọkàn máa bá sọ̀rọ̀ every second, every second, every second? Ẹ wo ohun tójú yín rí, ẹ lọ àǹfààní tójú yín rí yẹn, ẹ má jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ẹ gbé àtúnṣe dìde lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn, káwọn ẹlẹ́sìn ọmọ bà orílẹ̀-èdè yìí jẹ́ nítorí ìtẹnu ara wa tá a fẹ́ jẹ. Professor tí wọ́n kún orílẹ̀-èdè Nàìjíríà, kí ni wọ́n profess gan? Kí lẹ́ ń profess nílẹ̀ Yorùbá lápèjúwe? Ẹ wá dúró professor of history ta ni. A ní a single book tí ń sọ ìtàn Yorùbá tó wà accurate. A sì ní professor tó pọ̀, professor of history. Irú tìjú wo lẹ́ ń kó bá wa yìí? Kẹ́ ẹ má lè compile ìwé ìtàn kan tí gbogbo yóò jọ agree pé ìwé ìtàn Yorùbá ni, láì ní fi ìmọ̀tara ẹni, ìmọ̀ tìlú tí kálukú ti wá, láì ní fi ṣe. Ọjọ́ wo la tó fẹ́ gbọ́n báyìí? Gbogbo àwọn professor engineering níjọ́ ẹ ti ń bẹ, ẹ lè produce bicycle ẹyọ kan ká tó sọ pé mọ́tò. Àwọn ọmọ tí wọ́n lọ sùkúù gan, wọ́n ń to irin jọ mọ́ra wọn, oúnjẹ ọkọ̀. Ẹ̀yin professor engineering, bó ṣe bicycle ẹ̀sẹ̀ ló kọ Nàìjíríà kán tiẹ̀ mọ̀ pé Nàìjíríà náà ṣe auto bicycle kan, wọ́n ṣe motorcycle kan tí ń dárìn, Nàìjíríà made bicycle. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, ẹ̀yin professor, kí lẹ́ ń profess gan-an? Kí lẹ́ pọ̀ ń bẹ̀ fún un tẹ́ ẹ̀ ní nǹkan ẹyọ kan tí gbogbo yín lè ṣe fún orílẹ̀-èdè? Gbogbo yín ó máa pariwo ìjọba ọ̀dà, orílẹ̀-èdè yóò dá. Ẹ̀ mọ iye billions tíjọba ti ń ná lórí àwọn yunifásitì ni. Kí ló dé tí yunifásitì wa wà productive? Yunifásitì wa wà consuming ni, wọ́n wà productive. Ọjọ́ wo lórí ìwà tó fẹ́ pé tó bá dá wọn ìlú tó lajú láyé ni, majority èèyàn ni wọ́n ti dànù kú o níbi iṣẹ́ à ń teach pé kí ló ń teach gan, kí ni report tó submit, kí làṣeyọrí ẹ̀? Bàbá Tinubu, ẹ kíyèsí, bẹ́ẹ̀ bá ti ń wọlé, olórí tó bá nìkan ṣe, tó bá possible, ẹ announce cabinet yín níjọ́ tí wọ́n búra fún yín. Odidi oṣù 6 ni bàbá Buhari ní fi procrastinate tí ò tí ì mọ cabinet, tí ń pé òun ọ̀fẹ́ mú mùkúmu ni, òun ọ̀fẹ́ mú mùkúmu ni. Lẹ́yìn oṣù 6, ní tí ó mú náà ló mú yìí, ní tí ó mú náà ló mú yìí. Ibi tá a bá Nàìjíríà dé náà la bá Nàìjíríà dé yìí. Tó bá possible, ìjọ tí ń búra fún yín gangan, ẹ announce cabinet yín, kẹ́ẹ̀dẹ̀ announce pé holiday gbogbo gbà. Ẹ má rò bẹ́ẹ̀ lásìkò tèmi. Iṣẹ́ la wá ṣe, àwa tún lu ìṣe ni. Bàbá Tinubu, bó bá jẹ́ pé towó ni, ẹ̀ ti lówó láyè. Tó bá jẹ́ pé tó kìkì ni, ẹ̀ ti lókìkí láyè. Tó bá jẹ́ pé tiyì ni, ẹ̀ ti níyì láyè. Ẹ wá dúró ntọ́lọ́hún ti gbé yín fòrò nínú àdánwò ayé. Ẹ wá dúpẹ́ fọlọ́hún pẹ̀lú kẹ́ ẹ sọ Nàìjíríà dọ̀tun. Ẹ díjú kan, kẹ́ ẹ lajú kan. Tẹ́ ẹ bá ń retí pé kí gbogbo òlú ó pèsè yín, níjọ́ ẹ̀dá bá kú bẹ́ẹ̀, ó lè di èpè. Bàbá Tinubu, nínú ẹni ọjà fún yín lọ́sàn-án lóru lórí ọ̀rọ̀ òbò, mo jẹ́ kan níbẹ̀. Mo fẹ́ lè gbàgbé ìjà àfa mi nítorí pé bàbá yìí ò gbọ́dọ̀ lù sí. Tá a bá wá pariwo káyé ọmọ sọ fún wa pé ẹ̀yin náà nu. Yorùbá ní tá a bá pa ìjímèrè lójú ìjímèrè, ìjímèrè tó kù ò ní sáwọgbó. Ìjọba tó Nàìjíríà ti burú débi pé a nídìí ìjọba tí ó rọ̀ jù, a nídìí ìjọba tí ó le jù, bẹ̀tà nídìí ìjọba tí ó just. Ẹ̀sìn ọ̀ràn kí orílẹ̀-èdè ọ̀gá o. Anabi ní inna Allaha ma'a hukumatil adila walau kanatil kafira. Almighty Allah will always be in support of a just government, even if the leader of that government doesn't pray, even if the leader of that government doesn't know God, even if the leader of that government is an atheist. Ọlọ́run ọmọ bẹ pẹ̀lú ìjọba tó bá ṣe déédéé, tí wọ́n náà bí lu òun ó ṣe gòkè. Ọlọ́run ní máa dúró tì, kódà bí ọgbà pé mi Ọlọ́run bẹ, máa dúró tì. Ìjọba tó bá jẹ́ alábòsí ìjọba, kódà tí bá ń kírun torí ẹ̀ sí mọ́lẹ̀, tí bá lọ chọ́ọ̀chì tó ń gan di sùtánà kabẹ̀, Ọlọ́run lẹ́mi Ọlọ́run ò ní dúró tì, máa yẹ̀yẹ́ ẹ̀ka yìí ni. Tó bá ti jẹ́ ìjọba tí ń fara nílùú, tó bá ti jẹ́ ìjọba tí ó wà just. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ múra pé ọ̀nà ọ̀bùn la fẹ́ gbégbà. Iyì Yorùbá ni bàbá Tinubu. Bóun ni bàbá yìí ó ṣe gba yìí ju gbogbo president tó ti kọjá lọ? Ọ̀tá yìí pọ̀ fún bàbá yìí. Ntọ́ta bá pọ̀ lórí ẹ̀, tí wọ́n bá ń sọ pé ìwọ wẹ̀, èèyàn á wẹ̀, á tún yán kankan lórí wọn pé ẹ̀rí abẹ́rẹ́. Ìran Yorùbá lọ́mọ̀jọba ṣe jù. Kíjọba ó stop láti máa donate owó fún ẹ̀sìn. Ẹ stop ẹ, ẹ má donate owó fẹ́sìn. Gbogbo owó tẹ̀ ń donate fún churches, fún mọ́sálásí, oríire wo ló kó bá Nàìjíríà? Owó tẹ̀ ń donate fún àwọn oníṣẹ̀ṣe, oríire wo ló kó bá Nàìjíríà?
Ẹjọ́ ń kálukú ọ lọ ṣiṣẹ́. Industrialization, gbogbo àwọn iléeṣẹ́ wa tó ti sọnù, ẹ jí dìde padà. Peugeot company tí ń ṣe Peugeot tiwa ní Kaduna, ẹ jí dìde. Exide battery, ẹ jí dìde. Dunlop tire, ẹ jí dìde. Àwọn company bẹ́ẹ̀ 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 tí wọ́n ti wà comatose, tí wọ́n ti kú, instead tẹ́ fi lọ donate síbi tí wọ́n ti ń kọ́ mọ́sálásí, ibi tí wọ́n ti ń kọ́ church, ẹ donate sáwọn company yẹn kan dìde, káwọn èèyàn orí sẹ́sẹ̀, ká ẹ wá wò bóyá crime rate ò ní wálẹ̀. Àmọ́ orílẹ̀-èdè tó bá ti jẹ́ pé free money ní làwọn ọ̀dọ́ wọn believe nínú ẹ̀, irú orílẹ̀-èdè yẹn kò lókìkí títí ayé. Bí àwọn aráàlú bá fẹ́ tún Nàìjíríà ṣe, bọ́lọ́pàá ò bá ready, tí sójà ò ready, tí immigration ò ready, tí custom ò ready, tí NDLEA ò ready, tí gbogbo wọn yẹn ò ready, it's just effort in futility. Àwọn nìkan kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ tá a bá fẹ́ kórílẹ̀-èdè yọ̀dà. Àwọn security agency, àwọn nìkan dúró pé a fẹ́ kí ìlú yọ̀dà ní tìtorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ẹni tó bá ṣẹ̀, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ekweremadu nílùú London, àtòun àti gbogbo ọlá tó ní, wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún ni. Wọ́n àwojú Uche. Bàbá Ọbásanjọ́ kọ lẹ́tà táwọn máa ń kọ káàkiri ayé òun, wọ́n tó kọ̀ọ̀kan lórí Ekweremadu. Wọ́n àti ẹ̀ pa àwọn rí lẹ́tà kan, àtòun àtìyàwó àti dókítà wọn rẹ́ wọn lẹ́wọ̀n ni. Mo bẹ̀ Ọlọ́run kọ́ lọ́wọ́ tú Ekweremadu lẹ̀. Àmì lè ti jẹ́ ẹ̀kọ́ fún gbogbo olóṣèlú, ẹ wá jẹ́ ó jẹ́ ẹ̀kọ́ fún Nàìjíríà náà. Ẹni ọba ti forí jálé agbọ́n kọ́ máa fi mú kò ní. Bẹ́ẹ̀ nìkan bá ṣẹ̀ tá a jẹ́ kó bọ́, ẹ̀rù ọba àwọn tó kù lẹ́yìn. Ẹ̀yin wá dúró lórí pẹ́ bàlú yín jẹ́, ẹ fẹ́ jagun ẹ̀sìn. Nígbà tó ọmọ Yorùbá di president, ẹ̀ ronú ni. Afọlá àtàkìlù, wọ́n kó ọpọlọ kúrò lórí yín ni. Afọlá àtàkìlù, orí yín gbálẹ̀ ni. Nígbà ọmọ Yorùbá di president, lẹ́wọ́n ronú pé ẹ fẹ́ dàlú, lẹ́ ń jagun ẹ̀sìn. Gbogbo yín, ìran mẹ́tẹ̀ẹ̀ta, àti mùsùlùmí àti Christian àtàláwo, ayé à ń sọ̀gùn owó ti lọ. Ayé ká parọ́ fún yẹn pé nákàlí kan yóò sọ òrùdọ̀sán, ó ti lọ. Ayé pé miracle yóò sọ nǹkan di nǹkan, ó ti lọ. Ọmọ mugun tó kú bẹ́ẹ̀ wọ́n ní pẹ́ já. Gbogbo yín kẹ́ẹ̀tì ẹ̀ gbìyànjú bẹ́ẹ̀ ṣe lẹ́ lágbára tó yìí, ẹ bá wa ṣe aeroplane ẹyọ kan, ká mọ̀ pé aeroplane àwọn aláwo ni, aeroplane àwọn mùsùlùmí Nàìjíríà ni, aeroplane àwọn Christian ní Nàìjíríà ni. Ẹ produce a single thing, ẹ sì ń dayé rú. Íńtánẹ́ẹ̀tì tá ń lò yìí, àwọn majority àwọn tí wọ́n ṣe íńtánẹ́ẹ̀tì, wọn ò gbà pọ́lọ́hún bẹ́ẹ̀. They don't believe in God, most of them. Ẹ̀yin tẹ́ ẹ wá gbà pọ́lọ́hún ti yín bẹ, ẹ̀yin tẹ́ ẹ gbà pọ́lọ́hún bẹ, tẹ́ ẹ gbà pọ́ta yín làwọn tí wọn ò gbà pọ́lọ́hún bẹ, brain baby tiwọn, ntọ́pọlọ tí wọ́n bí sílẹ̀, ẹ̀yin lẹ wà nítorí ẹ̀rù, ẹ̀yin lẹ ń dá wàhálà lẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì láì lè ẹ̀ lè dá data lásán create data, ẹ̀ lè dá create ká tó sọ pé íńtánẹ́ẹ̀tì. Bàbá Tinubu, ẹ̀rí sórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn, ń kálukú ọlọ wá sẹ́sìn. Bí sẹ́ bá ti pọ̀ nílùú, ẹ rí i pé chọ́ọ̀chì ọ̀fà. Bí sẹ́ bá ti pọ̀ nílùú, ẹ rí i pé mọ́sálásí, àsìkò kírun nìkan ló kù bẹ́ẹ̀. Bí sẹ́ bá ti pọ̀ nílùú, àwọn tí ó sógun owó, ẹ rí i pé wọ́n reduce gan. Gbogbo eléyìí la gbọ́dọ̀ mójútó.